Ọmọ Yorùbá, kú oríire o, a kú oríire. Bàbá Tinubu ti ṣe ohun tá à ń fẹ́ o. Nínú bá bí àwọn ọmọ Ìgbò tó. Ẹ káàbọ̀ sórí ètò wa o, Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ kan ilẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá, ìròyìn ayọ̀ méjì ni mo mú tọ̀ yín wá o. Ẹ kọ́kọ́ jẹ́ ká máa kíra wa kú oríire, congratulation, congratulation, wípé bàbá Tinubu ó ti padà ṣe ohun tá a fẹ́. Ṣé irú tí bàbá Tinubu ṣe yìí, ah, ohun ìdùnnú ni lọ́tọ̀. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé state police tí wọ́n fojoojúmọ́ sọ pé wọ́n máa dálẹ̀, wọ́n máa dálẹ̀, wọ́n máa dálẹ̀, àwọn aṣojú-ṣòfin, àwọn House of Reps, wọ́n ti padà buwọ́lù o. Gbogbo wọn ti gbà láti jẹ́ kí state police kó wá sí ìmúṣẹ nílẹ̀ Yorùbá káàkiri gbogbo ìpínlẹ̀. Gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́ ni pé àwọn 289 ni wọ́n fòǹtẹ̀lù pé ó yá, bàbá Tinubu, go on sọ̀hún, lọ dá state police sílẹ̀ lára àwọn aṣojúṣòfin, ìyẹn House of Reps. Bó tilẹ̀ jẹ́ pé èèyàn kan ló takò pé rọ́, ṣùgbọ́n ṣe mọ̀ pé majority carry the vote. Ẹ wo ọmọ Yorùbá, bàbá Tinubu ṣe léyìí ná, inú gbogbo wa dùn. Ọmọ Yorùbá, ara ìtẹ̀síwájú wa ti ń bẹ̀rẹ̀ nìyẹn o lórí ètò ààbò tó mẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá. Bàbá Tinubu náà ti gbé ìgbésẹ̀ akọ báyìí. Ẹ jẹ́ ká yin bàbá Tinubu lọ́tẹ̀ yìí, torí Yorùbá sọ pé yiniyini kẹ́ni tó lè ṣe míì. Ṣé ẹ ti mọ̀ pé ẹni bó bá ṣe rere á sọ, bó o tún ṣe ìdàkejì náà á tún sọ. Ṣáyí lórí ilé bàbá Tinubu fakọyọ. Ọmọ Yorùbá, nǹkan ìdùnnú leléyìí fún wa o. Bẹ́ẹ̀ ẹ má jẹ́ ká rí eléyìí bíi pé kí ni bàbá Tinubu ṣe. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fi òye gbé e, nítorí bẹ́ẹ̀ yìí ò ṣe value ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá mi. Lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa pariwo pé à, kí ló ṣe, ṣé yẹn ló kàn à? Ẹ má jẹ́ ń tọ̀ yín. Ibi tí bàbá Tinubu ṣe gbogbo eléyìí tí ó ti gbé state police wọlé Yorùbá káàkiri, ẹ wo, inú ti ń bí àwọn ọmọ Yíbò báyìí báyìí. Ẹgbọ́n tó ń sọ o, wọ́n ní torí kí bàbá Tinubu lè wọlé ní 2027, torí ìdìbò tó ń bọ̀ ní oṣù kejì ọdún 2027 ni bàbá Tinubu ṣe máa ń ṣe gbogbo eléyìí, ló ṣe sign ní state bill. Ẹ wo, ẹ má jẹ́ tọ̀yìn, state police eléyìí wọ́n ṣe eléyìí ná, kò bá jẹ́ torí ẹ̀, kò bá má jẹ́ torí ẹ̀, ó sì fakọyọ fún wa nílẹ̀ Yorùbá. Nání nàní nání ni nǹkan tá a ní, ẹ jẹ́ ká nání ẹ̀. Ọ̀rọ̀ àwọn ọmọ Ìgbò kúkú jọ wá lójúmọ́, àbí ẹ ti mọ̀ wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé wọn inú wọn ò kí ń dùn sí ìgbésẹ̀ tọmọ Yorùbá bá gbé lórílẹ̀. Ìṣubú ọmọ Yorùbá ló máa ń wá, bẹ́ẹ̀ kò jẹ́ tuntun fún wa. Tó bá jẹ́ pé ẹ̀yà tiwọn, bí ará ìlú wọn, bí èèyàn wọn ló ṣerú nǹkan báyìí, ẹ máa rí gbogbo social media máa dàrú. Ṣùgbọ́n tí ò bá ti ń ṣe èèyàn wọn, tó jẹ́ pé bí Yorùbá, gbogbo ayé ló máa gbọ́, wọ́n máa lójoro lọ ṣe, wọ́n máa lọ ṣì tí wọn ni. Ìdí rèé tí mo fi sọ pé gbogbo ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká wariwo ọjà, ẹ jẹ́ ká wá gangan tá a nìkan ká ẹ jẹ́ ká jọ pawọ́pọ̀, ká jọ gbé kínní lárugẹ kó lè bọ́ sí ohun tá a fẹ́. Ṣé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ tó ń pariwo pé ẹ ṣé nǹkan tó kàn nìyẹn, ṣé pẹ̀lú gbogbo bó ṣe ba gbogbo nǹkan jẹ́, tí inú bàbá Tinubu, tínú ọ̀pọ̀lọpọ̀ yóò bá dùn sí ohun tó ń ṣe, wípé bí ìlú ṣe le gógó, ẹ má jẹ́ tọ̀ yín, kò síbi tí wọ́n ti ń kádìyálẹ̀, gbogbo bí ní gbogbo eléyìí wà. Ṣe rí ọ̀wọ́n gógó oúnjẹ, ọ̀wọ́n gógó nǹkan, gbogbo ibi all over the world ni wọ́n experience ẹ̀. Ṣe rí immediately tí COVID-19 tó ti lè lọ báyìí till now, oríṣiríṣi gbogbo ìlú ni wọ́n ti recover nínú losses yẹn. Bó ṣe wà ní Nàìjíríà yìí náà ló wà ní abroad, ló wà ní káàkiri. Ọ̀wọ́n gógó gbogbo nǹkan náà ń lọ lọ́wọ́, bí bó ṣe wọ́n náà ló ṣe wọ́n lọ́hùn. Ṣùgbọ́n ẹ jẹ́ ká máa appreciate wípé ọmọ Yorùbá bíi tiwa ó tiẹ̀ tún fakọyọ yàtọ̀, ó ń ṣe ohun tá à ń fẹ́. Ẹ wo, ìyẹn nìkan kọ́ ni mo mú wá, ẹ tún jẹ́ kí n fún yín ní ìròyìn ayọ̀. Bẹ́ẹ̀ ni olóyè bàbá Sunday Adéníyì Ìgbòho Òòṣà, owó bàbá Dámì Ẹkùn ọkọ̀ Fúlàní, bàbá ti ránṣẹ́ sí gbogbo ọmọ Yorùbá o. Bàbá ti ránṣẹ́ ayọ̀ sí wa.
Wọ́n ní gbogbo ọmọ Yorùbá ká ṣe yí pẹ̀lẹ́ wípé ẹ kú ìfọmọ ènìyàn ṣe, ẹ kú ìfẹ́ tẹ́ ẹ ní sí àwọn tí ẹ padà lẹ́yìn wọn. Bẹ́ẹ̀ olóyè Sunday Igboho tún jẹ́ kó yé wa. Wọ́n ní nǹkan tẹ́ ẹ mọ̀ máwọn làwọn sì máa máa ṣe lọ o. Òótọ́ tó gbé àwọn dépò yìí náà làwọn dẹ̀ sì máa máa tẹra mọ́ lọ. Ṣùgbọ́n olóyè Sunday Igboho wá tẹ̀síwájú gẹ́gẹ́ bí ẹ ṣe mọ ọmọ Adéyẹmọ pé ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ Yorùbá òun ló ká Sunday Igboho lára. Now olóyè Sunday Igboho tún ti wá ṣe bẹ́bẹ́ o. Kódà wọ́n ti fakọyọ pẹ̀lú ìrù ẹkùn. Bẹ́ẹ̀ ni, ǹjẹ́ ẹ ti gbọ́ wípé ọmọ Adéyẹmọ Sunday Igboho ó ti dá sí ọ̀rọ̀ ilẹ̀ Ọ̀yọ́ lórí ètò ààbò àti gbogbo àwọn ọmọ ilé ìwé tó ń bẹ nílẹ̀ Ọ̀yọ́? Ẹ wo, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Olóyè Sunday Igboho wọ́n ti kọ lẹ́tà sí commissioner for education ìyẹn nílẹ̀ Ọ̀yọ́, honourable commissioner for education nípínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú gómìnà ilẹ̀ Ọ̀yọ́ ní bàbá wa Sunday Igboho kọ lẹ́tà sí o. Ẹgbọ́n tí bàbá sọ. Àwọn security network olóyè Sunday Igboho, bẹ́ẹ̀ ni bàbá ti fi security network wọn, wọ́n ti fẹ́ fi ṣe ìwúlò fún wa nílẹ̀ Yorùbá. Ìrù Ẹkùn Security Network Limited, wọ́n ti kọ lẹ́tà sí gómìnà Ọ̀yọ́ o wípé wọ́n ní àwọn ti ṣetán o, olóyè Sunday Igboho àti àwọn network wọn ìyẹn Ìrù Ẹkùn, wọ́n ní àwọn ti ṣetán láti ṣe ètò ààbò tó péye fún gbogbo ilé ìwé tó ń bẹ nílẹ̀ Ọ̀yọ́, yálà alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni o tàbí ilé ìwé secondary school. Bàbá ti sọ pé kí gómìnà ilẹ̀ Ọ̀yọ́ ìyẹn gómìnà Ṣèyí Mákindé, wọ́n ní àwọn ṣetán o, ìyẹn olóyè Sunday Igboho, wọ́n ní àwọn gbáradì kí gómìnà Ọ̀yọ́ gbà wọ́n láàyè láti ṣe ètò ààbò tó péye fún gbogbo ilé ìwé yálà alákọ̀ọ́bẹ̀rẹ̀ tàbí secondary school tó ń bẹ nílẹ̀ Ọ̀yọ́. Ṣé ẹ ti rí wípé ọmọ Adéyẹmọ tún ti fakọyọ bẹ́ẹ̀? Yálà àwa ọmọ Yorùbá, ohun tó kù wá kù ni pé ká máa kọ sínú comment section wípé gómìnà Ṣèyí Mákindé, ẹ gba olóyè Sunday Igboho láàyè. Torí ẹ̀ wọ́n kọ lẹ́tà. Bàbá ti ń fi gbogbo nǹkan wọ́n ti ń ṣe ní officially, kò kí ń ṣe ní gànràngànràn. Wọ́n kọ lẹ́tà wípé kí wọ́n gba àwọn láàyè wípé àwọn fẹ́ máa ṣètò ààbò sílùú ìlú Ọ̀yọ́ fún gbogbo àwọn ọmọ iléèwé. Gbogbo gidigidi pé ẹ agbésùmọ̀mí ń bọ̀ lẹ́nìí, wọ́n sá lọ lọ́tún, wọ́n sá sósì, ó wá ń di ọlọ́mọ ò mọ́mọ́mọ́. Olóyè Sunday Igboho ní ó tó gẹ́. Wọ́n ní kí gómìnà Ṣèyí Mákindé gba àwọn láyè o, káwọn lè ṣe ohun tó tọ́ sínú ìlú, káwọn lè ṣe ohun tó tọ́ sílẹ̀ Yorùbá. Ẹ à ń fi àsìkò yìí bẹ̀ gbogbo àwọn ọmọ Yorùbá pé ẹ máa bá wa bẹ̀ gómìnà Ṣèyí Mákindé both home and abroad wípé kí wọ́n fi àyè gba olóyè Sunday Igboho láti ṣètò ààbò tó péye fún àwọn ọmọ wa nílẹ̀ Yorùbá, nítorí agbésùmọ̀mí ò ní lè máa ráyè wọ ilẹ̀ wa mọ́. Ẹ wo ẹ̀yin ìyá mi, èyí ni ohun tí olóyè Sunday Igboho tí wọ́n fi ránṣẹ́ o. Bẹ́ẹ̀ lẹ́tà tí wọ́n kọ sí gómìnà ilẹ̀ Ọ̀yọ́ ìyẹn Ṣèyí Mákindé. Tó àárín jù báyìí lọ lórí ètò wa o, nítorí wípé ilé a máa bẹ ọ̀ bí ẹni bẹ́ṣu. Ẹ bá wa like, àtẹ́lẹsẹ̀ a sì máa bẹ̀nà wò, ẹ share, ẹni wọ́n wá sọ pé ànídélé, ẹ subscribe, òun máa láàní délé bá ẹ gbọ́wọ́lé láfíìkì pé God bless Oòduà nation. Ọlọ́run àbùkù orílẹ̀-èdè wa o. Ó dàbọ̀.